BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó ṣe jọ̀gá láwùjọ òkúta, bẹ́ẹ̀ náà lẹ mọ̀ pé ọ̀sà jọ̀gá láwùjọ èèpẹ̀. Ẹ wò ó, àwa náà làràbà. Ẹ dẹ̀ mọ̀ pé báràbọ̀ bá jàràbà, wọn ò ní pè é ní bàbá, torí páràbà jàràbà náà ló jẹ́ kó mọ gbóṣùbà fún wípé bàbá. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àjànàkú kọjá, àwa ní arí nǹkan fìrí. Ẹ mọ̀jà tanra wa náà. Bá a bá mọ̀ pé erin la rí, ẹjẹ́ àwa gan sọ ká go straight to the point pé ah, erin la rí. Ẹ wò ó, kìí ṣe kèrèmí, ó kúrò ní wàsá níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ káàárọ̀, ẹ kú dédé àsìkò tó bá àsìkò yìí mu ní gbogbo ibi tẹ́ tí ń láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí ní gbogbo ibi táwájà ìkànnì yìí dé, torí mo mọ̀ pé ìkànnì yìí ó kọjá lé, ó kọjá kò kódà ó kọjá ibi táwa gan lérò. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀, ojúmọ́ àlàáfíà. Àjíire bí ẹ ti dá mi lóhùn, àbí bí mo ṣe máa sọ pé báwa bá ti jíire, ṣe mọ̀ pé àbùṣe ti bùṣe. Àwa ò ní kẹ́ni tí ń bẹ lọ́kàn lé owó mọ̀ jíire o, bẹ́ẹ̀ sì làwa ò ní kẹ́ni tí ń bẹ lẹ́yìn kò lè lé owó mọ̀ jíire. Àmọ́ bẹ́ẹ̀ mi bá ti jíire, bẹ́yìn bá ti jíire, bí gbogbo àwa tá a wà níkànnì BGI TV tá a bá ti jíire, ṣe mọ̀ pábùṣe ti bùṣe, àbí ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ náà. Ṣàlàáfíà lẹ́wà, ṣe wà dáadáa? Èní tún ní ọjọ́ 8 oṣù kejìlá ọdún 2021. Abẹ́rẹ́ pósù yìí sáré gan gidi. Ìgbà wo la mú December 1st? Àwọn tó ti wà lọ́jọ́ kẹjọ kẹ, kódà eré tí ń bẹ lẹ́sẹ̀ ó ń sáré yẹn tètè tètè. Níṣẹ́ ní 2022, níṣẹ́ ló ń lé 2021 yìí, ó ń lé pé kó tètè kó pack ẹrù ẹ̀ kó máa lọ. Ó ní kó di gbogbo ẹrù ẹ̀ pátápátá, gbogbo Ghana must go ẹ̀ kó máa lọ. Èmi dẹ̀ mọ̀ pé ayọ̀ àtàláfíà lèmi àti yín la ó fi la ọdún yìí já. Ayọ̀ àtàláfíà náà láti fi wọ ọdún tó ń bọ̀. Ẹ ṣàmì àdúrà, ẹ fowó àdúrà lẹ́mi ò tí ì ní ìdí ẹ̀ báyìí. Ẹ wò ó, ẹ má gbàgbé pé láǹfààní láti bá wa dọ̀rẹ́ẹ́. Bẹ́ẹ̀ náà lẹ tún lè kàn sí wa káàkiri àwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ tẹ subscribe tẹ́ ń wò lápá ọ̀tún, bódẹ̀ jápá òsì ló wà lọ́dọ̀ tí ẹ̀yẹn ṣáà ti tẹ̀. Ṣe wá rí aago ìrọ́nilétí yẹn, ẹ tẹ̀. Ẹ̀yin náà rí bó ṣe dàbí aago ṣọ́ọ̀ṣì, ẹ tẹ̀. Aago yìí lá máa dún sí yín létí ní gbogbo ìgbà tá a bá ti gbé àwọn ètò wa, tá a bá ṣe ń gbé wọn kalẹ̀ báyìí náà ní sẹ́yìn wà lórí YouTube, ẹ̀yin wà tí subscribe, ẹ má worry, ẹ subscribe sẹ́ẹ̀ ká lè jọ wà pẹ́ títí tí kájọ rò pọ̀, kájọ lẹ̀ pọ̀, ó ti yẹ yín bẹ́ẹ̀. Ẹ wo, ẹ lè bá wa dọ̀rẹ́ lójú òpó ti Facebook náà, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bẹ́ẹ̀ bá ti wà ń bẹ̀, ẹ já tó jọ máa ṣe lójú òpó ti Facebook náà. Bẹ́ẹ̀ náà la ò tún gbẹ̀yìn lójú òpó ti Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ wo, àǹfààní pọ̀ fún yín gan gidi, bàbá ìṣúwà, láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ wá polówó ọjà yín lówó tí ò sẹ́ni lè gbọ̀n ẹ̀, owó òdàkọ̀mù kínkín ní báyìí.
Ẹ̀rí bí mo ti ṣọwọ́, ó kéré gan-an ni, kò lè ṣẹ́yìn lè gbẹ̀yìn rárá. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ rí tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Gbogbo bẹ́ẹ̀ ti rìn, gbogbo bẹ́ẹ̀ ti ṣe, dandan kọ́ ni káwá bẹ́ẹ̀ sì fẹ́ káwá náà dédé ara wa ló ṣe gbogbo ẹ̀ náà, rẹ́gí ni gbogbo ẹ̀ ṣe. Ẹ wò ó, gbogbo ẹ̀ yóò kú mù náà níbi ìdodo ẹ̀fọn ẹ̀yẹn mọ̀ wọ́rí ẹ̀ mọ́ ìrora yín lẹ́nu. Owó òdàpọ̀ mú báyìí náà ni. Bẹ́ẹ̀gùn bá dé gbangba fọ̀hùn bí eégún, bó òòṣà bá dé gbangba fọ̀hùn bí òòṣà. Ẹyẹ méjì kì í jàṣà, ẹyẹ méjì kì í jẹ́ kówé. Ọ̀tẹ̀ náà ní jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Ẹ̀bẹ́ yìí lóko tiyín, èmi náà lóko tí ìyá àti bàbá sọ mí. Ẹ mo tún wá gbà kan nílé ọkọ mi, Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ kú dédé àkókò yìí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wò ó, Ojúmọ́ Aláyọ̀, abala méjì náà la di ẹrù ètò ọ̀hún sí. Abala àkọ́kọ́, ibẹ̀ ni màá ti máa ka àwọn ìròyìn tó bọ̀ta tá a dẹ̀ torí káàkiri àwọn inú ìwé ìròyìn wa lẹ́nìí. Ẹ mọ̀ báwọn ọ̀rọ̀ ìwé ìròyìn yẹn wọ́n pọ̀ káàkiri, báwa ṣe wá rí wọn tó ṣe bọ́ta lẹ́nìí, bẹ́ẹ̀ làwa náà ṣe máa wá kà sí yín létí. Abala ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ láti wá mú ìròyìn kan àbí méjì àbí mẹ́ta, a ó kọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ láàrin bíi ìṣẹ́jú àáyá kéékèèké bá àkókò bá ṣe gbà wá sí náà ni ṣe ti mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ màá kọ́kọ́ fún yín láwọn kókó tó wà nínú ìwé ìròyìn wa. Lẹ́yìn yẹn, á kọ̀ lọ sókè lọ, á wá nǹkan díẹ̀, á gbé sọ́fun, á ó tún wá padà wá, màá wá kàwọn ìròyìn yẹn fún yín lónìsàn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bọ́ sọ àwọn kókó tó wà nínú ìwé ìròyìn wa. Kókó àkọ́kọ́, Daily Post òun ló post ẹ̀, èmi náà dẹ̀ ní kí n kà sí yín. Ṣe rí o, àjọ ASUU, àwọn náà mọ̀ tó ti sọ̀rọ̀. Wọ́n ti sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ tó kàn tí wọ́n fẹ́ gbé, bó ti di wípé gbèdéke ọ̀sẹ̀ 3 tí wọ́n fún ìjọba àpapọ̀ ó ti tẹnubodò. Kí wá ní nǹkan tí wọ́n ń ṣiṣọ́ lójú ẹ̀ wípé àwọn fẹ́ ṣe? Bá a bá ti wọnú ìròyìn ọ̀hún, gbogbo ẹ̀ náà ni màá mú wá sétí gbọ̀nyìn. Ojú òpó Daily Post, ibẹ̀ náà ni mo ti rí eléyìí. Àwọn ọmọ ẹgbẹ́ ìjọ Celestial tí àwọn ajínigbé jí gbé lákòókò ìṣòro ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wò ìròyìn yìí, kódà níṣe ló kálẹ̀lúyà, ló fògo fọlọ́rọ̀bà, nítorí pé wọ́n ti padà gbàyọ̀ǹda. Níbo lọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀? Ìpínlẹ̀ Ògùn wá hàn yín, ibẹ̀ náà ló ti ṣẹlẹ̀. Ojú òpó Daily Post náà ni mo ti rí ìròyìn eléyìí. Àwọn ajínigbé tí wọ́n tún jí agbébọn ni wọ́n mọ̀ ti jí bíṣọ̀bù ìjọ Kátólíìkì kan, wọ́n mọ̀ ti jí gbé. Èló ni wọ́n béèrè owó ọ̀hún? Ó ganilára pọ̀. Ní ìlú Oǹdó lọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ bó ti jẹ́ gangan lọ́rìn kí ni wí, màá túṣu dísàlẹ̀ kòkò fún yín láìpẹ́ yìí. Mo mú eléyìí náà, mo mú lójú òpó Daily Post níbi tó ti di wípé ọ̀kan lára àwọn ìyàwó tẹ́lẹ̀ rí ti Fani Káyọ̀dé, ó mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ṣe rí Fani Káyọ̀dé kò lè ṣe ẹṣin inú ìwé ni. Ẹ wò ó, àtàrà àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ibẹ̀ náà ló ti rí àwọn ọmọ ètò ti bí. Ṣe fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ròyìn ọ̀hún? Báyìí bá gbà mí, ẹ̀yin máa kà fún yín. Báyìí ò bá sì gbà wá tó, ẹ̀yin mo lè wò ó wípé kí n fún yín kẹ́kọ̀ọ́ lọ kà fúnra yín, ṣó ti yẹ yín? Àmọ́ kẹ́kọ̀ọ́ mọ bí ti ń lọ náà ni. Àwọn ọ̀dọ́ ni wọ́n mọ̀ ti di wípé ilé olùṣọ́ àgùntàn kan tó jẹ́ ti ìjọ Redeemed Christian Church of God, wọ́n mọ̀ ti dáná sun ilé ọ̀wọ́ ní ìpínlẹ̀ Èkìtì lórí ikú ọmọ ọdún 7 tó jẹ́ obìnrin. Nígbà tí mo ti rí ìròyìn ọ̀hún tó ti ń lọ káàkiri látàná, mo mọ̀ wípé ó gara, ó gbẹnu tán. Ó á wù mí kí n kà á sì ti gbọ́ yín, á dẹ̀ wù mí kẹ́yìn náà gbọ́, toró dún bákan létí mi. Ẹ̀mí wáyé pé wá dùn dáadáa létí ni èmi ò kà á, á wà jọgbọ́ bó ti dùn, bóyá kó dẹ̀ wá dùn náà ni á ó jọgbọ́. Ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ̀rọ̀ náà ní gbogbo àwọn tí wọ́n jẹ́ arìnrìn-àjò tí wọn ò bá ti gba àjẹsára tó ń pọwọ́ àìsàn kòrónà, pàápàá ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n bá sì ti lè gbé káàdì wọn tí wọ́n fi gba àjẹsára àìsàn ọ̀hún, tí wọ́n bá ti lè gbé kọ́rùn wọn ni ẹ má jẹ́ wọ́n ráyè dé gbogbo patí. Ẹ̀yìn ìròyìn ọ̀hún ó rí bákan àbí èmi ò kà sétí gbọ́ yín bó ti rí gangan àti bó ti jẹ́. Ìròyìn eléyìí náà tó wà ń bì yìí, Punch ló pọ̀ jẹ́. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ti ìpínlẹ̀ Niger, wọ́n ti yọ gómìnà tẹ́lẹ̀ rí, ìyẹn Aliu, wọ́n ti yọ bẹni tó jẹ́ aṣáájú ẹgbẹ́ náà. Wọ́n wá mú ọ̀kan lára àwọn aṣòfin pé wọ́ ìwọ ni ọmọ ṣáájú wa, ìwọ ni ọmọ léwájú, ìwọ gan la fẹ́ tẹ̀lé mọ́ ọjọ́ lọ, àwa ń wẹ̀ yẹn. Àjọba ìpínlẹ̀ Èkó náà tún sọ̀rọ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá tàpá sófin tó ń di àìsàn kòrónà àti àìsàn tó tún farapẹ́ ta inú rẹ̀, ìyẹn tó Omicron, wọ́n sọ̀rọ̀ nípa gbogbo ohun tí wọ́n ṣe fún wọn. Ẹ̀yin fẹ́ rìnrìn àjò lọ ìlú Èkó àbí ìbádá, kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ nínú ìròyìn bá ti kà á sétí ìgbọ̀nyín. Àwọn gómìnà lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn, wọ́n ti ṣiṣẹ́ láti wá àwọn ohun ìjà fún àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn. Ṣẹ̀mọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò wa pátápátá. Ìròyìn ọ̀hún náà wà ń bẹ̀, má kà sétí ìgbọ̀nyín. Mo rí eléyìí lójú òpó The Punch náà ni àwọn ọlọ́pàá níṣẹ́ náà ń kùn. Ẹgbẹ́ kí ni wọ́n kùn sí Nípa owó oṣù wọn ti November ni wọ́n ní kéèdélẹ̀. Ẹ fẹ́ gbọ́ bí ròyìn ọ̀hún ṣe jẹ́ àbí àwọn ọlọ́pàá wa ń kùn, wọ́n ń kùn gidi gan ni. Màá kà á sétí ìgbọ̀yìn bó ti jẹ́. Eléyìí náà ni màá fi káàdì ẹ̀ lẹ́yìn àwọn kókó onúwèé ìròyìn ọ̀hún. Á wà bọ́ sókè lọ́hùn-ún, á wà nǹkan díẹ̀, á fi rẹ̀ gbẹ. Bàbá wa padà dé, á ó tẹ̀síwájú. Ìpínlẹ̀ Benue, wọ́n mọ̀ ti dúró, wọ́n ní ẹjẹ́ aṣẹjọ́ yìí. Ẹjọ́ kíni? Ẹjọ́ akẹ́kọ̀ọ́ obìnrin tó di wípé òṣìṣẹ́ tó jẹ́ ní 50 ọdún, 50 years, tó fipá bá lò pọ̀. Afẹ́ṣẹjọ́ yìí jàre. Ṣé wọn ó ṣẹjọ́, ṣé wọn ò ní ṣẹjọ́? Gbogbo ẹ̀ náà láàmú wá sétí ìgbọ́ yín. Ẹ fẹ́ gbọ́rọ̀ yẹn wà bí kódà ó ń ṣèmi gan bíi ti kí n ti kà á sétí ìgbọ́ yín. Ojúmọ́ Aláyọ̀ lètò tẹ̀ ń gbọ́, lètò tẹ̀ ń wò níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ̀yìn ẹja lọ sókè lọ́nà, bá bá lọ bá bá padà, àwọn wá sétí ìgbọ́ yín.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ má.
Aláyọ̀ náà lẹ ṣe ń wò tẹ̀dẹ̀ ń gbọ́ níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Mo jẹ́ ká kọ́kọ́ fi ọkàn wa balẹ̀ náà ni tó mọ̀ pé ẹ̀mí ẹlòmíì wa ó ti fẹ́ wà lórí gas cooker, ẹ̀mọ́ ìjọba lórí gas cooker. Ẹ̀mí akàròyìn ọ̀sẹ̀ tí gbọ́ yín. Ó yẹ jẹ́ kí n kàròyìn ṣáájú torí òkèlè àkọ́kù òótọ́ ní kì í ráwọn ọbẹ̀. Òun náà ní kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ kà. Daily Post ló post ẹ̀. Ẹ jẹ́ kèmí náà ó post ẹ̀ sétí ìgbọ́ yín kẹ́ ẹ gbọ́ dáadáa. Lẹ́yìn ìgbà tó di wípé gbèdéke ọ̀sẹ̀ 3 tí wọ́n fún ìjọba àpapọ̀, tó jẹ́ wípé àjọ ASUU òun náà ló fún wọn náà ni àjọ òun ti wá ní àwọn ti bẹ̀rẹ̀ gbogbo ìwádìí àti ìbéèrè tó yẹ káwọn béèrè ní ọwọ́ gbogbo àwọn ẹ̀ka wọn yíká orílẹ̀-èdè yìí láti jọ gbìmọ̀ pọ̀ lórí bóyá kí wọ́n ti àwọn fáfitì tó bá ti jẹ́ ti ìjọba àpapọ̀, bóyá kí wọ́n tì wọ́n pa. Ẹ rántí wípé àjọ ASUU ní ọjọ́ 15 oṣù kọkànlá òun ló ti fún ìjọba àpapọ̀ ní gbèdéke ọ̀sẹ̀ 3 láti lè di wípé kí wọ́n dáhùn gbogbo ìbéèrè wọn tàbí kí wọ́n kojú ìyanṣẹ́lódì míì. Àjọ òun náà ló ti wá rọ àwọn aráàlú láti rí wípé wọ́n mú ìjọba àpapọ̀ pé àwọn ni wọ́n dì mú o. Bí wọ́n àwọn bá tún kùn lé ìyanṣẹ́lódì míì, bó bá ti di wípé ìjọba àpapọ̀ bá kọ̀ láti dáhùn ìbéèrè wọn láàrin ọ̀sẹ̀ 3 tí wọ́n ti fún wọn yìí. Nígbà tí ASUU bá sọ̀rọ̀, wọn àwọn ṣetán láti di òpó ìṣerere àti àwọn òpó ìwà òótọ́ àwọn fáfitì orílẹ̀-èdè Nàìjíríà mú láti lè jẹ́ kó di wípé ó de táwọn èèyàn ń dù káàkiri. Àmọ́ ẹni tó wá jẹ́ ààrẹ àpapọ̀ àjọ ASUU, Ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke, òun ló sọ̀rọ̀ yìí ní ọjọ́ Ìṣẹ́gun, tó sì fọ rere nípa bí gbèdéke wọn bó ti tẹnubodò ní ọjọ́ Àìkú láìsí sí akitiyan bílíńjà kankan báyìí tí ìjọba àpapọ̀ ṣe láti lè dáhùn ẹ̀bẹ̀ wọn. Nígbà tó wá sọ̀rọ̀, ó ní àwọn ti ṣetán báyìí láti lè gbé ìgbésẹ̀ lójú ẹsẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn bá ti ṣe àwọn ìwádìí tó tọ́ pẹ̀lú gbogbo àwọn ẹ̀ka wọn nínú ọ̀sẹ̀ tá a bá mú yìí. Wọ́n ní nígbà táwọn bá tó wá ṣe ìwádìí ọ̀hún tán, yóò wá jẹ́ káwọn ó lè mọ ìgbésẹ̀ táwọn ó tẹ̀lé. Ẹ má jẹ́ nǹkan jù báyìí lọ. Ẹ láǹfààní láti gba balance ìròyìn ọ̀hún lójú òpó Daily Post àbí láwọn inú ìwé ìròyìn Daily Post, níbi tó ti sọ wípé àjọ ASUU ni wọ́n ti sọ̀rọ̀ ni wọ́n sì ti ṣiṣọ́ lójú ìgbésẹ̀ tó kù tí wọ́n fẹ́ gbé báyìí nípa bó ti di wípé gbèdéke ọ̀sẹ̀ Tí wọ́n fún ìjọba àpapọ̀ ó ti tẹnubodò. Kí wá ní tókù tí wọ́n ṣe? Àwọn ò tí ì mọ̀, àmọ́ wọ́n ní kájẹ́ káwọn ó kọ́kọ́ parí gbogbo ìwádìí táwọn bá fẹ́ ṣe ní gbogbo ẹ̀ka wọn tó wà káàkiri. Wọ́n bá ti wá ṣe ìbéèrè ọ̀hún tán, á wà mọ̀ bóyá wọ́n ò yanṣẹ́lódì àbí wọn ò tún ní yanṣẹ́lódì. Kọ́lọ́hún ó ṣàánú wa pẹ̀lú ìyanṣẹ́lódì yìí, káwọn ìjọba wa náà kán dẹ́kun kán tètè dá wọn lóhùn. Ìròyìn yìí, ó dàbí ẹni wípé ó fògo fẹ́lẹ́dùà náà ni bó ti di wípé ó jẹ́ ìròyìn tó dùn mọ́ nínú ẹ̀yìn. Bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá dẹ̀ rántí, èmi ò rán yín létí. Àwọn ọmọ ìjọ mẹ́ta tó jẹ́ ti ìjọ Celestial Church of Christ léyìí tí wọ́n jí gbé ní agbègbè Ọ̀bádà Oko nílùú Abẹ́òkúta tí ṣolúlu ìpínlẹ̀ Ògùn, wọ́n ti gbà yọ̀ǹda o. Ẹ̀yin náà rí wípé ó tọ́pẹ́ àbí kò tọ́pẹ́? Kódà wọ́n ní wọn ò farapa báyìí bó ti wù kórí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àjọ So-Safe Corps ti ìpínlẹ̀ Ògùn òun náà lórí wípé wọ́n wá bí wọ́n ṣe gbà yọ̀ǹda wọn. Àpá àwọn wọ̀nyí náà ni wọ́n ti ní àwọn olùgbé agbègbè Ọ̀bádà Oko ni wọ́n ti ń gbé nínú ìbẹ̀rùbojo látàrí ìwà ìjínigbé tó ti ń lọ káàkiri báyìí lemọ́lemọ́ ní ìjọba ìbílẹ̀ Ewékòró. Àwọn tí ń lọ sí ilé ìjọsìn gan, kódà wọn ò yọ wọ́n sẹ́yìn látàrí bó ti di wípé àwọn ajínigbé ọ̀hún níṣe ni wọ́n ya bo àwọn ilé ìjọsìn káàkiri. Fún gbogbo ìdí yìí, ilé ìtọ́jú adi wípé àwọn ọlọ́pàá ti wá ṣe ìkìlọ̀ wípé kí ẹnikẹ́ni láwọn ilé ìjọsìn, ìbàjẹ́ táwọn ọmọlẹ́yìn Kristi ni, ìbàjẹ́ táwọn mùsùlùmí ni, kí wọ́n má ṣe ṣe ìṣòro láàkókò tá a wà yìí. Nígbà tí wọ́n wá rí ló wá rí wípé arákùnrin kan tó jẹ́ Ezekiel Agbájé àtàwọn obìnrin míì ni wọ́n kọ etí ọ̀gbọ́n sí ìkìlọ̀ àwọn ọlọ́pàá, bó ti di pé wọ́n jí wọn gbé ní nǹkan bíi aago 1 òru ní ọjọ́ Ẹtì lákòókò ìgbà tí wọ́n ṣe ìṣòro lọ́wọ́ ní ìjọ Celestial Church of Christ, Ọwọ́ Agbára Májẹ̀mú Parish tó wà lẹ́gbẹ̀ẹ́ bíríìjì reluwé ní Ọ̀bádà Oko. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn jàǹdùkú yìí ẹ̀yìn ni wọ́n ní àwọn tí wọ́n jẹ́ ajínigbé yìí ni wọ́n jí wọn gbé tí wọ́n sì gbé wọn lọ ní nǹkan bíi oṣù kẹfà ọdún yìí. Kódà ọ̀rọ̀ yìí ó ti di ti àjọ So-Safe Corps àti tẹni tó jẹ́ apàṣẹ wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá bí wọ́n ti gba ìyọ̀ǹda àwọn wọ̀nyí. Àwọn ajínigbé yìí náà ló di wípé wọ́n di pẹ̀lú tipátìkúùkù ni wọ́n fi wá yọ̀ǹda àwọn méjèèjì báyìí. Ẹ̀yìn ajájà tẹ̀dúpẹ́ bí wọ́n sanwó bí wọn ò sanwó, ẹ̀já wa dúpẹ́. Ṣẹ́yìn wọn fẹ́ràn bóyá wọ́n sanwó ni àbí wọn ò sanwó tọrọ kó tó di wípé wọ́n gbà yọ̀ǹda wọn. Ẹ láǹfààní láti gba balance ìròyìn yìí lójú òpó Daily Post, ibi tí ìròyìn yìí tó ti ń fògo fẹ́lẹ́dùn àkọ́dà orin tó ń kọrin hallelujah náà ló ń bẹnu, látàrí bó ti di wípé àwọn ọmọ ọjọ́ Celestial Church of Christ mẹ́ta tí wọ́n jí gbé lákòókò ìgbà tí ìṣòro ń lọ lọ́wọ́, wọ́n ti gbàyọ̀ǹda báyìí. Ìpínlẹ̀ Ògùn náà ni ìròyìn ọ̀hún ló ti wáyé. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú pẹ̀lú ìròyìn eléyìí. Eléyìí kò dùn mọ́ nínú bó ti jẹ mọ́ ọ̀rọ̀ àwọn ajínigbé àti àwọn tó jẹ́ agbébọn náà ni. Àwọn nǹkan tí wọ́n jẹ́ agbébọn tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ ajínigbé ni wọ́n mọ̀ ti di ẹni tó jẹ́ bíṣọ̀bù ìjọ Àgùdà yẹn ti Catholic kan gbé òyìn Catholic priest. Níbo lọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀? Ní ìpínlẹ̀ Ondo náà ni. Ẹni tó jẹ́ priest yìí tó jẹ́ ẹni ọdún 49, 49 years, apòrúkọ wọn ní Reverend Father Joseph Ajayi, ni wọ́n jí gbé lójú òpópónà Àkúrẹ́ sí Ìkẹrẹ̀ ní àwọn ajínigbé yìí ti jí wọn gbé. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ẹni tọ́rọ̀ náà ṣojú látẹnu àwọn mọ̀lẹ́bí, wọ́n ń ṣe lójú ọ̀rọ̀ yìí pé ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ nípa bí wọ́n ti jí arákùnrin gbé ní ọjọ́ Ajé, níbi tí Reverend Father ti ń rìnrìn àjò lójú òpópónà ọ̀hún nínú ọkọ̀ Toyota Corolla rẹ̀. Bí wọ́n ṣe sọ, wọ́n ní Reverend Father náà ló ń bọ̀ láti Ìkẹ́rẹ́ Èkìtì nílùú Èkìtì, tí wọ́n sì ń bọ̀ wá sínú ìjọ St Peter tó wà ní Ìlárá-Mọ̀kín ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo, kó tó wá di wípé àwọn ajínigbé yìí wọ́n dènà dé, wọ́n sì gbé wọn lọ. Kódà ibi tí wọn ò mọ̀ báyìí náà ni wọ́n gbé Reverend Father lọ. Àmọ́ wá ní o ẹnu ẹ̀ làwọn wá wà látàárọ̀, nítorí wípé àwọn wọ̀nyí wọ́n ti wá pe ìjọ o. Wọ́n wá ní ẹ̀yin ìjọ o, kẹ́ ẹ tó lè rí Reverend Father yín, owó tẹ́ wá owó péréte ní ₦20 million, mílíọ̀nù lọ́nà 20 owó náírà ni. Wọ́n ní àwọn tẹ̀ tí ń gbìyànjú láti bá wọn dúnàádúrà. Wọ́n làwọn tí ń gbìyànjú pé káwọn ó tiẹ̀ lè jọ sọ̀rọ̀, àmọ́ ó dàbí ẹni wípé kọ̀ náà ni ó fi ń sọlẹ̀ bí ẹnu àdá abẹ́rẹ́ pé ó ní agbára ₦20 million láti fi gba priest sílẹ̀. Wọ́n rò pé bóyá ìjọ lówó lọ́wọ́ lákòókò yìí, kọ́lọ́wọ́ ṣàánú wa. Ẹjọ́ balance ìròyìn ọ̀hún lójú òpó Daily Post. Ṣé wọ́n ti wá gbìyànjú láti wá owó yìí àbí wọn ò tí ì wá? Èmi ò ní kà tán fún yín. Daily Post ló post ẹ̀ níbi tí àwọn agbébọn tí wọ́n ti di priest ìjọ Catholic kan gbé, tí wọ́n sì béèrè fún owó tó tó mílíọ̀nù lọ́nà 20 owó náírà, ₦20 million. Ó ní agbára. Ẹ jẹ́ kí n ka ìròyìn eléyìí ká fi ìtẹ̀sọ́wọ́ wájú. Ojú òpó Daily Post, ibẹ̀ náà ni mo ti mú ìròyìn eléyìí.
Ilé kan tó jẹ́ ti olùṣọ́ àgùntàn kan tí wọ́n so mọ́ ìjọ Redeemed Christian Church of God, RCCG, tó wà ní agbègbè Adígùn ní àjọ ní agbègbè Adó Èkìtì náà ló wà, ló di wípé àwọn ọ̀dọ́ tínú bí ti dáná sun o nípa ọmọ ọdún 7 kan tí wọ́n ń wá, léyìí tí wọ́n sì bá òkú ọmọ ọdún 7 yìí nínú ilé rẹ̀. Má kà á, má ṣàlàyé fún yín torí pé mo rí i lánàá. Ó dàbí ẹni pé ẹnìkan tó súnmọ́ ẹni tó àwọn òbí ọmọ yìí ló fi ọ̀rọ̀ ọ̀hún léde lójú òpó. Níbẹ̀ náà ni mo ti rí kà dáadáa. Ìròyìn ọ̀hún kò dùn mọ́ mi nínú tó dáadáa. Bá bọ́ sábà lẹ́lẹ̀kejì, ó dàbí ẹni pé a ó kọjọ mẹ́nu bà á díẹ̀ tó rórí bákan lára mi kò dẹ̀ dáa tó. Ọmọ yìí náà ni wọ́n ní wọ́n bá òkú rẹ̀ nínú ilé pásítọ̀ yìí lẹ́yìn ìgbà tí wọ́n ti kéde wípé wọ́n ń wà ní ọjọ́ Ajé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ fi ni wọ́n ní ọmọ yìí lórúkọ rẹ̀ ń jẹ́ Démiládé. Démiládé náà ló di wípé àwọn òbí rẹ̀ wọ́n rán níṣẹ́ kó tó wá di wípé ẹ̀yìn wọn ò wá rí mọ́. Nígbà tí ó wà ní wọ́n fi wá rí o, wọ́n ní ọmọ pásítọ̀ yìí òun ló rí ọmọ ọdún 7 yìí tó sì mú wọn ló pa, ó sì gé sí wẹ́wẹ́. Ó ga. Nígbà tí àwọn òbí ọmọ ọdún 7 yìí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo nígbà tí wọ́n rí ọmọ àbọ̀mọ tẹ ránṣẹ́, ẹ ṣàmọ́ bíi tí ẹran lọ, ẹ má àkókò tó yẹ kó dé bí ìgbà tí ẹ ṣeré náà ni ọmọ ọdún 7 náà, ẹ ṣàmọ̀ pé bí ayọ̀ ṣeré yóò ṣàtẹ̀ tó bóyá bí àkókò báyìí kó tó lọ kó tó dé àbí bẹ́ẹ̀ kọ́. Nígbà tí wọn ò wá rí lówádìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè. Eléyìí náà ló wá fà á táwọn ará àdúgbò fi wá ní káwọn bẹ̀rẹ̀ sí ní wọ́n mọ̀ káàkiri kó tó di wípé yóò kọjá bẹ́ẹ̀. Nígbà tí wọ́n rí òkú ọmọ yìí, ilé pásítọ̀ ni wọ́n ti bá òkú ọmọ yìí o. Nígbà tí wọ́n ní wọ́n rí ọmọ yìí, wọ́n rí wípé wọ́n ti ṣá ọmọ yìí sí wẹ́wẹ́. Wọ́n wá bá nínú ṣakaṣaka kan nínú kúlà. Inú kúlà ni wọ́n wá bá òkú ọmọ ọdún 7 yìí tí wọ́n ti gé sí wẹ́wẹ́. Ìgbà tí wọ́n wàá sọ̀rọ̀ tán fọ̀rọ̀ wá pásítọ̀ lẹ́nu wò, pásítọ̀ lóun mọ̀ kankan pẹ̀ wípé ọmọ òun ló ṣe gángangan tó fẹ́ dàbí ẹni wípé ó fẹ́ ní ọdẹ orí díẹ̀ àbárùn ọpọlọ ẹgbàmíláì bí n bá ṣe sọ. Ó wá ní ọmọ òun yìí lórí tó pa á. Lẹ́yìn ìgbà tó pa ọmọ yìí náà ló wá ṣá ọmọ ọdún 7, ó ṣá sí wẹ́wẹ́. Ṣọmọ yìí náà ló wá kó sínú kúlà àbínú sakasaka tó wá dé mọ́nu kúlà ọmọ ọdún 7, ọmọ pásítọ̀. Ọ̀rọ̀ yìí ó fẹ́ rí bákan àbí á wà á padà wá bọ̀ ọ̀rọ̀ yìí ní abala ẹlẹ́ẹ̀kejì. Lóòótọ́ ìwádìí ti ń lọ lọ́wọ́ báyìí lórí ẹ̀. Ẹ wọ́n gba balance ìròyìn ọ̀hún lójú òpó Daily Post níbi tí ó ti di wípé àwọn ọ̀dọ́ wọn ti dáná sun ilé pásítọ̀ Redeem kan nípa bó ti di wípé wọ́n bá òkú ọmọ ọdún 7 nínú ilé rẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Mo rí ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Punch. Punch ló punch ẹ̀, èmi náà dẹ̀ punch ẹ̀ sétí ìgbọ́ yìí níbi tó ti di wípé ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ tí jẹ́ ìgbìmọ̀ atanilólobó ní iléeṣẹ́ ààrẹ lórí ọ̀rọ̀ COVID-19 àti ẹni tó tún jẹ́ akọ̀wé sí ìjọba àpapọ̀, èèyàn Boss Mustapha, wọ́n ti sọ̀rọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun náà ni. Pàápàá ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Èkó náà sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun léyìí tí wọ́n sì ní àwọn fẹ́ gbìyànjú láti rí wípé òfin tó ń de ìtànkálẹ̀ àti àjàkálẹ̀ àìsàn kòrónà, pàápàá eléyìí tó tún jẹyọ yìí tá a mọ̀ sí àìsàn Omicron, wọ́n ní yóò lè kọjá ti tẹ́lẹ̀ o. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ẹ̀yìn ìjọba àpapọ̀ ló ti di wípé ní ọjọ́ 1 oṣù kejìlá, ṣe rántí, ni wọ́n ní gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tí wọn ò bá ti gba àjẹsára COVID-19 yìí, kí wọ́n má jẹ́ kí wọ́n dé àwọn iléeṣẹ́ wọn lẹ́yìn ìyẹn ní ìlú Àbújá. Bákan náà ní ìpínlẹ̀ Èkó báyìí, ìjọba ìpínlẹ̀ Èkó ti ní gbogbo àwọn tí wọ́n bá ti di wípé wọ́n fẹ́ mọ lọ sí patí káàkiri ní ìpínlẹ̀ Èkó, tó bá ti mọ̀ pé o fẹ́ lọ sí patí, sórí káàdì tó o bá ti fi gba àjẹsára, rí pé o lẹ̀ mọ́ àyà rẹ, àbó o ṣáà rí wípé o fi kọ́ ọ̀rùn rẹ, ìkan nínú méjèèjì ni. Ṣáà rí wípé o mú ẹ̀rí dání wípé o ti gba àjẹsára. Bí bẹ́ẹ̀ kọ́, má jẹ́ wọn ó rí ọ ní patí o. Bí ọ̀rọ̀ òun bó ti rí nu. Nígbà tí wọ́n sọ̀rọ̀ síta, wọn ni ẹni tó bá tiẹ̀ ti ní àmì ìdánimọ̀ àbí bíi proof, bí ẹ̀rí wípé bóyá kò ní àìsàn òun lára àti wípé bóyá ó ti gba àjẹsára ti COVID-19, wípé láti àkókò ìlọ wọn ò gbọdọ̀ rí irúfẹ́ irú ẹni bẹ́ẹ̀ ní patí. Ìbá àjọmọ̀ rẹ ló fẹ́ ṣe patí o, ṣáà ti di pé kó sọ fún gbogbo àwọn tó bá bẹ́ẹ̀ bá fẹ́ wá síbi ìgbéyàwó ọmọ mi, ẹ kọ́ síbẹ̀ báyìí wípé àfi kẹ́ ẹ yára wípé káàdì tẹ́ ẹ ti fi gba àjẹsára COVID-19 ẹ mọ̀ dìgìrì, kódà bó ṣe ká wá bí abẹ́rẹ́ káfílẹ̀ mú àyà wa báyìí kó rọra wà ń bẹ̀, àbí ká so okùn mu ká gbé kọ́rùn ká lè mọ̀ wípé ẹ ti ní àjẹsára COVID-19. Bí bẹ́ẹ̀ kọ́, irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ní wọn ò fẹ́ rí wọn láwọn patí káàkiri. Gbogbo ọ̀rọ̀ yìí náà ni wọ́n tún fi ní àwọn ò fẹ́ kí àlejò kan báyìí káwọn orí bóyá yóò tiẹ̀ fẹ́ẹ̀ dé ìlú Èkó, pàápàá ẹni tí ò bá tí ì gba àjẹsára tó ń pọ̀wọ́ àìsàn kòrónà. Ohun kan táwọn fẹ́ rí, wọ́n ní kì í ṣe ID card làwọn fẹ́ o, Vaccination card, káàdì pé ẹ ti gba àjẹsára tó ń pọ̀wọ́ àìsàn kòrónà. Ẹ wò fi yìí, ẹ̀yin ó ní agbára, àmọ́ gbogbo ẹ̀ náà mo mọ̀ pé fún ààbò àwọn aráàlú náà. Ìròyìn ọ̀hún ó gùn, àmọ́ mo ti rọra wá bí màá ṣe sọ lóní gbéléńjà. Ẹ̀yin wọ́n fẹ́ rí wípé ẹ fẹ́ ṣẹ̀rí ìròyìn ọ̀hún, ẹ fẹ́ mọ ohun tó sọ dáadáa, ẹgbẹ́ àwọn ìròyìn The Punch, ibẹ̀ náà ló ti di wípé ìjọba àpapọ̀ pàápàá wọ́n ti sọ̀rọ̀ wípé gbogbo àwọn àlejò tó bá ti wà ní ìpínlẹ̀ Èkó pàápàá tí wọn ò bá ti ní káàdì wípé wọ́n ti gba àjẹsára COVID-19, wọn ò gbọdọ̀ jẹ́ kí wọ́n dé àwọn patí, àwọn àṣeyẹ káàkiri. Bó bá ti pò fẹ́ lọ sí patí báyìí, rí wípé àtiwọ́ àti káàdì ẹ̀ òun náà lẹ̀jọ́ débẹ̀. Ẹ jẹ́ kí n tún mú ìròyìn eléyìí kí n fi tẹ̀síwájú. Ẹ bá àǹfààní bá gbà mí, mo lè mú bóyá ẹyọ kan tàbí méjì sí ẹ, àmọ́ bóyá àkókò ó sì wà fún wa tó bẹ́ẹ̀ gẹ́. Ìjọba ìpínlẹ̀ Benue ló ti sọ̀rọ̀ látẹnu ẹ̀ka tó ń sọ̀rọ̀ ètò ìdájọ́ nípa bó ti di wípé wọ́n ti kọ ìwé ẹ̀dùn sí àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí bó ti di wípé wọ́n ti fi tipátipá bá ọ̀dọ́mọbìnrin kan tó jẹ́ ti akẹ́kọ̀ọ́ ti Federal Science and Technical College tó wà ní Òtúpò ni wọ́n rí wípé arákùnrin kan tó jẹ́ ní 50 ọdún, 50 years, tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún náà ni wọ́n ti dá dúró báyìí lórí ẹ̀sùn wípé ó fi tipátipá ó fi bá ọmọ ọdún 15, 16 years, tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà ní SS3, ó fi tipátipá bá a lò. Ẹ dákun, ọmọ 16 years sí ọmọ 50 years, ẹ já wò ó nítorí Ọlọ́run. Bákan náà ni wọ́n ti dá arákùnrin yìí dúró lóòótọ́, àwọn ìjọba ìpínlẹ̀ Èkó ti wá sọ báyìí wípé àwọn fẹ́ kí ìwádìí kó bẹ̀rẹ̀. Ẹ̀yà ìjọba ìpínlẹ̀ Benue, ẹnu mi àbò, wípé àwọn fẹ́ kí ìwádìí ó bẹ̀rẹ̀ nípa ohun tó ṣẹlẹ̀ tí ó tó fi wá fa ìwà ìfipábánilò. Wọ́n ní àwọn ò tiẹ̀ fẹ́ toró jẹ́ nǹkan tí kò dùn ún gbọ́ létí wípé bàbá àgbàlagbà pàápàá bẹ́ẹ̀ ó tiẹ̀ ti wá di tó ń lọ káàkiri báyìí. Wọ́n pè ní child abuse. Ó ti lọ káàkiri, wà ìbàjẹ́ sáwọn ọ̀dọ́mọdé wa, àwọn ọmọ tí wọn ò tí ì tó nǹkan tọ́wọ́ wọn ò tí ì tó etí, káwọn àgbàlagbà kan máa fi tipátipá bá wọn lò. Kọ́lọ̀ wọn ṣàánú. Àmọ́ ìjọba ìpínlẹ̀ Benue ti ní àwọn fẹ́ bẹ̀rẹ̀ báyìí láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ ọ̀hún, ohun tó ṣokùnfà tó fi di wípé wọ́n fi bàbá ẹni tó jẹ́ 50 ọdún, 50 years, tó fi bọ́ ọmọ ọdún 15 tó fi bá a láṣepọ̀. Ẹ lọ ṣe ìròyìn ọ̀hún, Punch náà ló Punch síta. Ẹ̀yà kí n fi ìròyìn eléyìí kí n fi káàdì ẹ̀ ńlẹ̀ lápọ̀dọ̀ tèmi bí yìí. Àwọn ọlọ́pàá àti àwọn tí wọ́n jẹ́ agbófinró ni wọ́n ní wọn ò tí ì gba owó oṣù tó jẹ́ ti oṣù kọkànlá, November salary wọn, lẹ́yìn tó sì di wípé wọ́n ti ń kùn báyìí sí ẹ̀ka tó ń sọ̀rọ̀ ètò ìṣúná lọ́wọ́. Nínú ìgbésẹ̀ yìí ni wọ́n ti ní àwọn ọlọ́pàá wọ́n máa ń gbowó oṣù wọn ní ọjọ́ 25 oṣù gbogbo oṣù, ìyẹn 25. Àmọ́ ní báyìí ó ti wá di wípé owó oṣù wọn ó ti wá ń bọ́ sí oṣù kejìlá, léyìí tó wá ti di wípé ó ti ń fa ìkùnsínú pé kí ló ṣẹlẹ̀ tó ti di wípé owó wa ó ti fẹ́ máa ní ìdádúró. Àmọ́ o ní báyìí ẹ̀yìn àwọn ẹ̀ka tó ń sọ̀rọ̀ ètò ìṣúná wọn ti ní kí wọ́n gbìyànjú láti fún àwọn di ọjọ́ Ẹtì, wípé àwọn gbìyànjú láti wá gbogbo ọ̀nà tí owó wọn tó fi dé wọn lọ́wọ́. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ọlọ́pàá òun náà sọ̀rọ̀, ó ní òun báyìí ó lóun ò gbé láyìíká iléeṣẹ́ ọlọ́pàá, ó ló ti di kóun máa wá yáwó káàkiri kó tó di pé òun dé iléeṣẹ́ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Léyìí tó fi wá ní àwọn ọ̀rọ̀ ìjọba kí wọ́n dákun dábọ̀, kí wọ́n wá bí wọ́n ó ti san owó oṣù àwọn, léyìí tí ò sì fi tún ní di wípé yóò tún mọ̀ dá wàhálà kankan sílẹ̀ rárá. Ó dàbí ẹni wípé mo ka ìròyìn eléyìí náà, mo mú kókó ẹ̀ wá sétí ìgbọ́yín níbi tí ó ti di wípé gómìnà ìpínlẹ̀ Ṣèyí Mákindé ti ní kí ìjọba àpapọ̀ kí wọ́n dákun, kí wọ́n jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn kí wọ́n máa gbé ohun ìjà káàkiri, pé eléyìí yóò túbọ̀ tún ràn wọ́n lọ́wọ́ láti dojúkọ àwọn ìwà àbàjẹ́ àtàwọn ọ̀daràn tí wọ́n ń gbé ìbọn AK-47 káàkiri. Mákindé ló sọ̀rọ̀ yìí wípé àwọn gómìnà lẹ́kùn gúúsù ìlà oòrùn wọ́n ní àwọn ti jọ yanjú ọ̀rọ̀ láti ké sí ìjọba àpapọ̀ wípé kí wọ́n gba àjọ Àmọ̀tẹ́kùn láyè láti máa gbé àwọn ohun ìjà káàkiri, nítorí wípé ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́, ó tiẹ̀ jẹ́ ohun tí ò tiẹ̀ dá, ó bu ó dàbí ẹni pé ó bu ẹ̀tẹ́kùn ni wípé àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò wọn ò jẹ́ kí wọ́n tẹ̀lé gbé ìbọn. Wọn ní kódà àwọn ìbọn àgbélẹ̀rọ ni wọ́n ń lò láti lọ kọjú àwọn ọ̀daràn, débi pé àwọn ọ̀daràn yìí wọ́n ní ìbọn táwọn ń lò jagabùlà ni wọ́n ní ó kọjá bẹ́ẹ̀. Lẹ́yìn tó wá ní òun gbìyànjú báyìí láti rọ̀ ìjọba àpapọ̀ wípé àwọn Àmọ̀tẹ́kùn yìí àwọn náà ti kó ipa ribiribi ní àárín ìlú, léyìí tí wọ́n sì wò wípé kí wọ́n dákun pẹ̀lú gbogbo ọ̀rọ̀ wàhálà tí lọ káàkiri, ọ̀rọ̀ àìsí ààbò yìí, pé kí wọ́n rọ ìjọba àpapọ̀ wípé kí wọ́n jẹ́ kí àjọ Àmọ̀tẹ́kùn kí wọ́n máa gbé àwọn ìbọn tó tó léyìí tí wọ́n fi lè kojú àwọn ọ̀daràn. Wọn láwọn ọ̀daràn yìí AK-47 ni wọ́n ń gbé, ìbọn S15 ni wọ́n ń gbé, wọ́n ní àwọn wá ń gbé sakabula. Ẹjọ́ kí ni sakabula fẹ́ ṣe níwájú AK-47? Àwọn tó ara wẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ báyìí wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n jẹ́ kí wọ́n lè lo àwọn ìbọn eléyìí tó bá gbà mu.
Oníjù báyìí lọ lórí àwọn ìròyìn wa fún ti báyìí, àmọ́ ẹ jẹ́ ká tún gbìyànjú ká dókè lọ́hùn díẹ̀. Bàbá lọ bàbá padà, á wà mú bí abẹ́ ẹ̀kan tàbí méjì, á ó sọ̀rọ̀ lé lórí. Ojúmọ́ Aláyọ̀ náà lẹ́ ń gbọ́, ẹ kú kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré.
Ẹ wo, ẹ káàbọ̀ padà. A ò fi bẹ́ẹ̀ ní àkókò tó pọ̀, a ò rọjọ́ múdè lókun. Ẹyọ kan tí mo kàn fẹ́ ká sọ̀rọ̀ lé lórí nínú ẹ̀, òun náà ni ti ọmọ ọdún 7 tí mo ní wọ́n bá òkú rẹ̀ nínú ilé pásítọ̀ ìjọ Redeem ní ìpínlẹ̀ Èkìtì. Ọ̀rọ̀ yìí ó ti wá dàbí ẹni pé ó ti ń di tọ́rọ́ fọ́nkálẹ̀ báyìí. Àwọn ọmọ kéékèèké wọ́n kàn ń dẹ̀mí wọn légbodò nígbà tí òbí ọmọ tó rán ọmọ níṣẹ́, ọmọ ọdún 7 ṣó ti wá kọjá ọmọ tí wọ́n rán níṣẹ́? Ó di mo mọ̀ pé tí wọ́n rán gan kò lè jẹ́ ọ̀rọ̀ kan tí yóò kọjá agbára ọmọ yìí. Nígbà tó wá di wípé wọ́n rán mọ́ṣẹ́, wọn wá bá ìgbà tí wọ́n ṣàwà tán fà lọ tán fà bọ̀, ló wá di wípé wọ́n bá òkú ọmọ yìí nílé pásítọ̀. Kó wá kí n ṣe òkú ẹ̀ nìkan, ẹ̀yà ara rẹ̀ tí wọ́n ti gé. Nígbà tí pásítọ̀ bá bọ́ta, tí pásítọ̀ sọ̀rọ̀, ló ní ọmọ òun tó ní gángangan. Ọ̀rọ̀ yìí abẹ́rẹ́ wípé ó rùn létí púpọ̀, kódà ó rùn gan. Pásítọ̀ wá ní ọmọ òun ní gángangan, ọmọ yín ní gángangan, ó mú ọmọ ọdún 7 ó pa á. Ọmọ yín ní gángangan, ẹ wà nílé, ọmọ ọdún 7 ó ṣá sí wẹ́wẹ́. Ọmọ yín ní gángangan, ó mú ọmọ ọdún 7 ó tọ̀ ó sínú ṣakaṣaka. Ọmọ yín ní gángangan, ó mú ọmọ ọdún 7 ó dè é mọ́nú kúlà. Ẹ̀yin náà dẹ̀ jọ dè é mọ́bẹ̀, ẹ ò sọ̀rọ̀, ẹ ò fi gbé ta, ẹ dẹ̀ lọ́mọ yín ní gángangan. Èmi ò mọ irú orin tá a kọ sí àbí irú ìlù tá a lù sí irú eléyìí àbí irú orin tá a kọ sí eléyìí, bóyá ìyàwó àwò ni, torí ibi tá a wá ń bá yàrá já yìí kò tiẹ̀ wá yé mi. Àwọn tá a tiẹ̀ wá ń fojú wò pé kò yẹ kí wọ́n ká mọ bá wà àbàjẹ́ lọ́dọ̀ wọn, àwọn la wá ká ìwà burúkú là ń ká mọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ẹ̀rí wípé ó wo kò dùn gbọ́ létí rárá. Irú ipò wo ni ìyá ọmọ ìfẹ́ wà báyìí? Lóòótọ́ wọ́n ní ìwádìí tí ń lọ lọ́wọ́, ó yóò mọ̀ ẹ́ ní gángangan bí ò ní gángangan, kò sẹ́ni tó mọ̀, kò sí yé wa. Àmọ́ nígbà ẹjọ́ wà ń lé ọmọ tó ní gángan ẹ tiẹ̀ ṣe é gbé sílé gan nítorí Ọlọ́run. Kí ni psychiatric home wà fún? Ọlọ́run ó ṣàánú wa, ẹ má jẹ́ sọ́jú bá ń lọ. Ẹ wò ó, kò ní jù báyìí lọ lórí ètò Ojúmọ́ àtọ́rí èmi ti fẹ́ mọ tẹ̀kẹ̀ pàṣánà àánú, kò sì ní dáa kó dé pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ yóò wá di tèmi, kọ́lọ́run ó ṣàánú wa. Títí di ọ̀sán tá a máa tún pàdé láwọn ìròyìn wa káàkiri, ìròyìn àpapọ̀, ìròyìn àgbáyé, ẹ ó láǹfààní láti bá wọn pàdé. Ẹ má gbàgbé wípé ẹ lè bá wa dọ́rẹ̀ẹ́ lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe o, kẹ̀dẹ̀ rí wípé ẹ takòrán létí, kẹ̀dẹ̀ tó like ẹ̀. Lórí Facebook náà, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ polówó ọjà yín, ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín lẹ́nìí. Lágbára Ọlọ́run, a ó pàdé láìpẹ́. Ire, ayọ̀, àlàáfíà náà ni ó jẹ́ lọ́ọ̀dẹ̀ mi àti ẹ ṣàmì àdúrà òkè ẹgbẹ́tọ̀ àdúrà mi. Àánú Olúwapọ̀ Àdìọlá lórúkọ tèmi ń jẹ́. Ẹ káàárọ̀, ẹ kú dédé àsìkò yìí.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.